Volvo yìí tó ń wò yìí, EX30 yìí, sọ̀rí pé ó ti wà lock nísìn. Tó bá máa ṣí, sọ̀rí òun ló ti ṣí yẹn. Ara ń tà ń sọ fẹ́yìn ọmọ Yorùbá pé tó bá dẹ̀ máa tì í padà náà, tó bá tì í padà, tó bá fẹ́ tì í, sórí pé ó ti tì, sórí pé ó ti tì. So n tá à ń sọ fún àwọn èèyàn wa leléyìí o, tí wọ́n takú pé àwọn sì fẹ́ wà nínú Nàìjíríà, àmọ́ tí Nàìjíríà ṣe fún yín, tí à ń sọ fún yín pé Nàìjíríà kò ń ṣe country, Nàìjíríà kò ń ṣe country. Ẹ jẹ́ ká fi Nàìjíríà sílẹ̀, ká gba Yorùbá nation, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kí ilé ayé wa lè wà better. But unfortunately, púpọ̀ yín ní sọ pé ẹ fẹ́ bẹ́ẹ̀, pé ẹ fẹ́ Nàìjíríà, ẹ fẹ́ Nàìjíríà, but Nàìjíríà ò gbé wa lọ anywhere. So ọba Elédùmarè á jẹ́ káwọn èèyàn wa kọ́ gbọ́ in tá à ń sọ. Koiki Media, bringing the world closer to your doorsteps.